Music Phase, real indigenous music.
Mo ti fi ọjọ́ òwúrọ̀ mi ṣiṣẹ́ kárakára kí n má bàa jìyà. Mò ń sá sókè sódò láyé nínú òdodo kí n lè là láyé. Ìrètí mi ń bẹ lọ́dọ̀ Olúwa mi láti dé gbogbo ìlàkàkà mi pẹ̀lú adé àṣeyọrí. Nítorí májẹ̀mú tí ó bá mi dá ni pé màá ṣe rere, mi ò ní tòṣì, mi ò ní ṣàkóbàtà fọ́mọ ẹgbẹ́ mi láyé, òkè òkè ni wọ́n máa lọ. Wípé bí mo bá wo wájú ire ni, bí mo bá wẹ̀yìn mi wò ire ni wọ́n máa bá. Wípé olùrànlọ́wọ́ mi ní gúúsù òun àríwá, ìwọ̀ oòrùn, ìlà oòrùn, wọn yóò máa wá mi rí. Ayọ̀ mi ti dé, ayọ̀ mi wọlé, ayọ̀ ní tèmi títí ayérayé. Ooh, yeah. Ayọ̀, ayọ̀ ni mo yàn, ni mo yàn. Oh, yeah. Ayọ̀, ayọ̀, ayọ̀. Bẹ́kún pé dalẹ́ kan ọ̀rẹ́ mi, ṣì rántí pé ayọ̀ ń bọ̀ lówùrọ̀ fún wọn. Bó pẹ́ bóyá àkàlòlò rẹ̀ á pé bàbá wàhálà lùyọ̀ láyé. Omijé ojú rẹ̀ lọ́sàn-án àti lálẹ́ lójoojúmọ́ yóò padà wá di omijé ayọ̀ fún ọ ò lọ́jọ́ kan. Nítorí àkókò ọmọ láti jìyà, láti tòṣì, ṣáàtì máa tẹ̀síwájú. Ohun gbogbo tí ẹgbẹ́ rẹ̀ ń gbé ṣe ní rere, wọn kò ní jìnnà sí ọ láyé. Ìwọ ṣáà máa ké tọ̀tọ̀ pé ayọ̀ ló fẹ́ lójoojúmọ́. Nítorí iṣu àtẹnumọ́ràn kan kì í jóná rárá. Ṣáà máa wí pé